Ìrùpé lómi ọkọ̀ ń dànù.
Ó yá, dídé dídé, lónìí ni kò ní dọ̀la. Kí ni gbogbo ibùkún tẹ̀ ṣe lu yàrá yìí?
Mímí mi kò má máa fa kí nínú ilé wa mọ́. What's all this?
Yàrá lọ́nà ṣé kò yẹ mọ́ ni.
I'm not Lolo, I'm Lawrence.
Gbèjì bọ́lẹ̀ jọ àwèrè lè ṣá.
Wọ́n ní kẹ́tùká. Ṣùgbọ́n ó mú nǹkan. Àwọn mú nǹkan bóyá ó mọ̀ ni.
Nǹkan tó dánwò lánàá rẹ̀ má dánwò ẹ̀wò láyé ẹ̀ tó bá fi kú. Ẹ ṣì gbó fà ní wèrè ń ṣe yín ni.
Tó bá gbé fún ẹ gbóná ṣe gbọ́dọ̀ dá padà gbígbóná.
Ló yẹ kí n gbé sí fíríjì kí tó sáàfẹ́.
Ọ̀gbọ́n kankan wà gbára nígbà tó bá láàlì sí ẹ létí, ọ̀gbẹ́ni hospital wá sí dúró.
Asọ̀rọ̀ ní wo jọjọ́, asọ̀rọ̀ ní wo jọjọ́, ànàgbẹ̀ ní wo jọjọ́.
Ní ọkọ.
Ó lọ́kọ, àwọn ti bí méjì.
Ẹ wọ́n ń tọ́ Spain ni.
Òkú ó ṣí èrè ni.
Wo òye tó fún mi lóhùn tó fi gbà sí kọ̀ rẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀.
Aláì. Ìbọn mi Ìdúmọ̀tà, they born me Ìsàlẹ̀kọ́, they born me Freeman, wọ́n tún bọ́ mi Ọbalẹ́ndé, gbogbo bí tí wọ́n ti sin iná ti bọ́ mi.
They born me for Aro, born me for Yaba Left. Àwọn ibi tó ti ń wo wèrè lọ pé mi sí. Mọ́rù arúgbó ni máa fún yín. Àjẹ mọ́rù arúgbó.
Ẹ wo sister mi, ó dàbí Lawrence ti fall in love o.
À á jẹ́ ọbẹ̀ general, ìwé lọ́bẹ̀ general, sọ́bẹ̀ kan wà nínú ilé kan tó jẹ́ general ni.
Ṣé ń bleach ni?
Aunty, aunty, mọ́mí, ma, aunty, no, aunty ẹ̀ka, aunty.
Ọfẹ́ sí everybody ń dì ní. Tó fún yín mọ́wọ́ dáadáa, ẹ̀jẹ̀ yóò gbẹ.
Àmúṣe bẹ́ẹ̀.
Ẹ dákẹ́ jọ kẹ́ ṣe kẹ́kẹ́ kó ṣe.
Àtọ̀rí ẹ̀ burú àwọn ọmọ.
Kí ló fẹ́ ṣe? Màá fi bọ́ ìlàwùjẹ. Yé! Àwọn ọ̀rẹ́ fẹ́ máa fi kọ́wọ́ sọ.
Ọyọkẹ wọ́n gbà tí bá dé tán mi ò tí ì dé.
Àmì Dàmó Àdàmó ẹ̀ ń tírígà mi nulẹ̀, ẹ̀ ń wáìnì mi gan-an. Nǹkan máa ṣe yín gan ṣá ajé.
Tẹ́ bá ń gbọ́ ìyàwó ọ̀gbà, ó gbá lórí ẹ̀ gangan ni o.